Ṣíṣètọ́ nílẹ̀ Yorùbá ni.
Ṣíṣètọ́ nílẹ̀ Yorùbá ni.
Ṣèitọ́ọ̀nì ilẹ̀ Yorùbá kọ́ leléyìí o.
So why tẹ wá fi tẹ fi pe ṣètọ́ ní Saudi lẹ́sùn lẹ̀ Yorùbá?
Ṣètọ́ ní Saudi lẹ́sùn lẹ̀ Yorùbá.
Very good. Àgbọ́yé kó wá yàtọ̀, èmi ó dẹ̀ ṣàlàyé ẹ̀ torí pé ẹbí mi ni. Èṣù tí wọ́n ń bá wí nínú àlìkùríyàn, èṣù ilẹ̀ Yorùbá kọ́ ni wọ́n ń bá wí o. Gbogbo ẹni ó bá ti ṣe gbogbo ohun tó jẹ mọ́ iṣẹ́ èṣù àkọ́kọ́ yìí. Ẹ́
Quran tẹ́ ń kà ń sìn.
Quran tẹ́ ń kà ń sìn.
Ṣàìtọ́ni ló kọ sí ẹ̀dẹ̀ tún sí èṣù. So fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá,
Ẹ̀yin náà fúnra yín ti sọ pé
Ṣé ń gbọ́? Ṣé wà pẹ̀lú mi?
Pílà tó ń pè ní South ṣàìtọ́ni lélẹ́yìí, so ẹ má máa ṣe mistake yẹn mọ́.
Ẹ̀hẹ́n. Ṣé
Ẹ dúró, èmi mo mú tí èṣù kò kí ń ṣe ṣàìtàn.
Ok.
Ṣàìtàn lẹ máa lò. Tẹ bá yẹ ti débi Allah lẹ tún máa lò. Allah kò kí ń ṣe Ọlọ́run. Ó ti yé yín. So Allah àti ṣàìtàn ní kẹ́ ẹ máa lò. Ó yẹ ẹ kà á síwájú, ẹ tan mic.
Ìbílísù, Ìbílísù, ẹ lè bá wọn ṣí dà pé wọ́n ti.
Ó yá, mo ti send ẹ sí wọn, ẹ tan mic.
Ok, ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, mo ní láti sáré ṣàlàyé èṣù tẹ́ ń béèrè ńlẹ̀ Yorùbá àti ṣèitán tí wọ́n ń sọnù àlùkùránì.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀ for now, ẹ máa tú lọ.
Ìjọba, ẹ kàn tẹ̀síwájú bàbá, ẹ jọ̀ọ́ bàbá.
Olúwa ní àti òrìṣà haúlà, ó ní iná ni a fi san, ó ní inú iná la jù wọ́n sí. Súnmọ́ lánà sí hànà minkuli ṣé àti
òrìṣà kọ síbẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ ń sọ wọ́n wọn wọn lẹ́nu.
Òun náà ni òrìṣà kan ní jẹ́ haúlà, haúlà òrìṣà, òun náà ni mo sọ fún yín.
Kí ni ìtumọ̀ òrìṣà?
Kí ni ìtumọ̀ òrìṣà?
Òrìṣà haúlà yàtọ̀ sí àwọn òrìṣà tẹ́yìn sọ yẹn. Torí pé wọ́n dárúkọ ẹ̀ bí báyìí.
Dìdìrín ṣe yín ni. Kí ni ìtumọ̀ òrìṣà?
Kí ni ìtumọ̀ òrìṣà?
Òrìṣà, àwọn ẹni tí òrìṣà dá.
So nǹkan tó kọ sí ìbàjẹ́ ni torí sàdáná kọ síbẹ̀.
Má bínú sáfà ẹ bá wọn sọ díẹ̀ díẹ̀, wọ́n ní ẹ ṣàlàyé fún wọn.
Kí lẹ wí?
So ẹ mọ̀ pé ẹni òrìṣà dáná ń pè lóríṣà. Wọ́n ti mú tó àfáà yìí.
Ẹ ọ̀dọ̀ wọn
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So why tẹ wá fi ń tú nǹkan tó wà ń bíbà yìí sóríṣà?
Tó wà ń bíbà yìí sóríṣà.
Ẹ get, àní wọ́n dárúkọ òrìṣà yẹn bẹ̀ yẹn, àwọn tí wọ́n tú ní English ni wọn ò tú dáadáa.
Òrìṣà wọn dárúkọ.
Wọ́n kọ haúlà síbẹ̀, òrìṣà haúlà, ó ní ohun tí wọ́n ń bá bọ̀, àwọn kan ni wọ́n ń sọ̀rọ̀ yẹn fún nínú alikurian.
Ṣé èèyàn ní haúlà? Ṣé èèyàn ni?
Ṣé èèyàn ni?
Òrìṣà ni.
Ṣé òrìṣà? Ah, Bọ́dà, nǹkan ti ṣe yín.
Òrìṣà. Brọ́dà, nǹkan ti ṣe yín.
Ẹ ṣe sùúrù o, ẹ̀yin lẹ gẹ́ tọ̀rọ̀ mi dáadáa. Ẹ jẹ́ n sáré ṣàlàyé kó tó di pé ẹni tẹ̀síwájú.
Kí ló ń pè lóríṣà? Kí ló ń pè lóríṣà? Ṣé èèyàn lóríṣà?
Mo dẹ̀ Ẹ ṣe sùúrù, ẹ má gbọ́.
Síbẹ̀ èèyàn lòrìṣà.
Nígbà yẹn, òrìṣà haúlà tí wọ́n ń sọ nínú alikurian bí báyìí, Àwọn tí wọ́n bẹ nígbà yẹn, àwọn kèfèrí ìgbà yẹn, àwọn ni wọ́n dá fúnra lára wọn, àwọn ni wọ́n fọwọ́ ara wọn dá òrìṣà.
Òrìṣà haúlà wo? Haúlà ni.
Àwọn tẹ́ ń pè lóríṣà ńlẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ti wá sílé ayé tí wọ́n wá ṣe ẹ̀mí tó jẹ́ pé wọ́n yíra padà di, wọ́n yí ara wọn padà di nǹkan míì.
Kò kí ń ṣòrìṣà náà ń sọ fún yín.
Mi gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Saudi, ẹ dúró ná, àwọn Saudi wọn ò ní òrìṣà, ère ṣìgìdì òun ni. So kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà nínú Quran, kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run nínú Quran, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ èṣù nínú Quran. Àwọn nǹkan yẹn, nǹkan tilẹ̀ Yorùbá ni. Ó ti yé yín. So ẹ lè tan mic yín kẹ́ ẹ tẹ̀síwájú.
Ẹ ṣeun. Èrè haúlà ó yàtọ̀ sí òrìṣà. Inú mi dẹ̀ dùn pé ẹ̀ ń bá mi lọ. Èrè haúlà ni wọ́n wá ń bá wí nínú àlìkùránì bí báyìí. Wọ́n wá ní súnmọ́ lánàá sí àná min kulli shi'atin ayyuhun ashaddu ala rahmani itiyan, pé lẹ́yìn ìgbà yẹn Olúwa ní a tún wá sọ kalẹ̀ níbi gbogbo a fún a gbogbo tí ń jẹ́ ìran wàhálà, ìran ìfúnpinpin, gbogbo ẹni tí ò bá ti gba Ọlọ́run ọba gbọ́. Olúwa ní òun lẹ́yìn gbogbo àwọn nǹkan tó ń ṣe ní ìkẹ́ fún yín, ń pé kó máa jẹ́ ìkẹ́ fún yín, òun tó ń jẹ́ ọba olùkẹ́, tóun kẹ́ àtẹni tó ṣe tòun àtẹni tí ò ṣe tòun láyé yìí. Lẹ́yìn ìgbà yẹn tẹ́ ẹ tún wá gbẹ́rù gbọ́n rí, tẹ́ ẹ sọ tẹ́ ẹ pé ẹ gba alikuriyan táwọn Ọlọ́run tá a sọ kalẹ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀gbá tí ń bẹ nínú rẹ̀ gbọ́. Olúwa ní àwa náà ò ní fi lọ́kàn balẹ̀ o. Summa lanahnu a'lamu billadina hum awwa biha siliya. Olúwa ní àwa Ọlọ́run a mọ àwọn tí wọ́n ń ṣe tiwa, a mọ àwọn tí wọ́n ò ṣe tiwa.
Àwa Allah, àwa Allah.
Òun náà ni mò ń sọ. Olúwa ní àwa Ọlọ́run.
Allah ò kì í ṣọlọ́run ṣẹ́ àfà.
Allah náà ní jọ.
Allah lẹ máa lò, Allah ò kì í ṣọlọ́run. Èṣù kò ń ṣe ṣàìtàn. Ṣé get? Ṣé àárín yẹn ṣe ń yé yín? Ṣìgìdì kò kí ń ṣe òrìṣà, ó yàtọ̀ síra wọn. So ẹ tẹ̀síwájú, Allah lẹ máa lò sà. Ẹ ṣé.
Mo kí n tó wá tẹ̀síwájú níbi ibẹ̀ yẹn, tẹ́ bá fẹ́ kí n tẹ̀síwájú, oníkálukú ló ní èdè wọn. Tẹ́ ẹ bá sọ nígbà tẹ́ ń ka English nínú alikuriyan tẹ́ gbé dání yìí, ẹ̀ ń túmọ̀ rẹ̀ lédè yín, yín tó túmọ̀ sí ní èdè Lárúbáwá Allah, yín tó wá túmọ̀ sí lóde Yorùbá Ọlọ́run ló jẹ́.
Ẹni sùúrù àfà, ẹ lọ sí Google kẹ́ ẹ béèrè pé kí ni ìyàtọ̀ sí Ọlọ́run àti Allah sí kọ̀ọ̀kan náà ni. So kágúmẹ̀tì máa pọ̀ lórí yẹn, kẹ́ padà sórí Kùránì yín, torí àwa bíbá yìí wà rojọ́, àwa kẹ́kọ̀ọ́ ni àfà.
Mo fẹ́ tẹ̀síwájú, àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ lè máa fi Google, ẹ lè máa fi wí ọ̀rọ̀ Ọlọ́run, ó yàtọ̀ síra wọn.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ leléyìí sẹ́, ọ̀rọ̀ Allah leléyìí.
Ṣé ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín ni? Ṣebí tí wọ́n kọ ní Lárúbáwá ni mò ń.
Àfà, yẹ kí n ṣàlàyé fún yín, èmi mo mú tún yẹn dúró, yẹ kí n ṣàlàyé díẹ̀ kí tó tan máìkì yín. Ṣé ẹ rí orúkọ, wọn ò kì í tú orúkọ. Tá a bá ń tú èdè kan láti èdè kan sí èdè míì, ẹ̀bà ẹ̀bà náà ló ń jẹ́, àmàlà àmàlà ló ń jẹ́, àlá àlá ló ń jẹ́, máńgò máńgòrò ló ń jẹ́. Ṣé ó ti yé yín? Wọn ò kì í tú orúkọ. Bẹ́ẹ̀ yín náà ṣe ń sọ pé ẹ̀ ń jẹ́ ògo ògo àgbáyé yìí. Ṣé ẹ mọ̀ pé èdè Yorùbá ni? Bẹ́ẹ̀ ṣe ń jẹ́, ká sọ pé orúkọ yín gangan ló ń jẹ́ ògo àgbáyé. Tẹ́ ẹ bá délẹ̀ China tó ti ń sọ Chinese, ògo àgbáyé náà ló máa máa pè yín. Wọn ò ní change orúkọ yín sí Chinchan, Chinchanja, Chinchanye. Ṣé get? Wọn ò ní change ẹ̀. Ògo àgbáyé náà lẹ máa máa jẹ́. Tẹ́ ẹ bá dé ìlú bòmíì náà tó ti ń sọ bóyá France, tó ti ń sọ French, wọn ò ní change orúkọ yín sí Bonfrijo. Ṣé get? Ògo àgbáyé yẹn náà lẹ máa máa jẹ́. So tán bá a lè tú èdè, àmọ́ a ò lè tú orúkọ. Orúkọ téèyàn bá ń jẹ́, òun náà ni ó máa máa jẹ́. Tó ti yé yín? Nǹkan tó bá ti mú yín tẹ́ ẹ bá ti tú, ó ti yàtọ̀ sí nǹkan tí wọ́n ti ṣe màdàrú ńbẹ̀ nìyẹn. So Allah kò kí ń ṣe Ọlọ́run. A lè sọ ibi tí ilé Allah, a lè fi wọ̀nyí. Ṣé get? Allah nílé, Allah dẹ̀ ní èdè tó yàn láàyò, but Ọlọ́run Olódùmarè tiwa kò rí bẹ́ẹ̀, kò nílé, ibi gbogbo ló wà, kò dẹ̀ sọ pé èdè kan lòun yàn láàyò. Ṣó ti yé yín? So bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lè tan máìkì yín kẹ́ continue. Allah ní kẹ́ máa lò sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé Ọlọ́run àti Elédùmarè ṣé nǹkan kan náà ni?
Àpèjálẹ̀ náà nìyẹn, Ọlọ́run Olódùmarè. So ẹ ṣe sùúrù tó a máa sì dá yín lóhùn. Ẹ má worry sá, a máa dá yín lóhùn. Ẹ jẹ́ ká tù pẹ̀lú èèyàn kan, one after the other. Ṣẹ gbọ́? Ẹ ṣé. So ògo àgbáyé, ẹ tan máìkì kẹ́ continue.
Màá kọ́ntínú o. Inú mi dùn pé Yorùbá la jọ ń sọ tó dẹ̀ jọ yé wa. Tẹ́yìn ò bá gba Allah ní Ọlọ́run, ẹ jẹ́ mi ò máa pè lọ́lọ́run lọ́dọ̀ tèmi ń bí báyìí kí n fi máa bá ọ̀rọ̀ mi lọ.
Ìdí tí a fi lè allow yín kẹ́ máa pè ní Ọlọ́run because ó wà misleading. Ifá ni ohun Ọlọ́run Olódùmarè. So ó jẹ́ yàtọ̀ sí Allah. Nǹkan tí a ti kà nù Quran ó yàtọ̀ sí nǹkan tọ́lọ́run Olódùmarè sọ fáwa. Ẹ̀ẹ̀kan yẹn sì nígbà tẹ́ kà, Allah ní ẹni tó bá jẹ́ mùsùlùmí kò gbọdọ̀ ṣe dáadáa sáwọn òbí ẹ̀ tí kò bá kí ń ṣe mùsùlùmí. Nǹkan tó jẹ́ sọ fáwa náà ni pé ọmọ tó bá mọ ìyá ẹ̀ lójú, òṣì ló máa tọmọ náà pa.
So ó contradict nǹkan tá Allah sọ. Ṣe get? So Allah ó yàtọ̀ sí Ọlọ́run. Allah ní ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀ kán pa á. Ọlọ́run ò sọ pé ẹni tó bá fi àṣà àti ìṣe ẹ̀ lẹ̀ pé kán pa á. Ṣó ti ń yé yín báyẹn? Allah ò sọ pé lọ́dọọdún kẹ́ máa kó Allah ó ní lọ́dọọdún kẹ́ máa kówó yín wá sí Mẹ́kà kẹ́ wá máa fi lá òkúta. Ọlọ́run Olódùmarè tiwa ò sọ bẹ́ẹ̀. Ṣé get? Allah ó nílé, Ọlọ́run Olódùmarè kò nílé. So gba àwọn nǹkan yẹn, so ó yàtọ̀ síra wọn. Tá a bá máa kà á fún yín, Allah 99 names ló ní: Arahman, Arohim, Alimoliku, Alikudus, Aljabar, Alimomin. 99 names ni Allah ní. Ọlọ́run Olódùmarè, orúkọ tó ní ó yapa, over 10,000 ní orúkọ tá a lè máa fi pe Ọlọ́run Olódùmarè, àkàkà tán ni. Àmọ́ Allah ní 99. Ṣé ó yàtọ̀ síra wọn? So ògo àgbáyé, Allah ní kẹ́ ẹ lò. Mùsùlùmí ni yín. Tẹ́ ẹ bá fẹ́ kírun, Allahu Akbar lẹ́ máa sọ. Ẹ ò lè sọ pé Ọlọ́run Akbar, it is impossible. Ṣe yes, Allah ní kẹ́ ẹ máa lò kó lè bá a yé àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa. Tẹ́ ẹ bá ti lo Allah, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ nu Quran ni ẹ̀ ń rí fáàsì. Tẹ́ ẹ bá ti lo Ọlọ́run, wọ́n máa rò pé ah, àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ló sọ kínní. So àwọn nǹkan tó fi tàn wá nìyẹn. So Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé gan. Ẹ tan mic yín, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. 946 láṣù wa. Ó yá, ògo àgbáyé, ẹ tan mic.
Téèyàn ò bá nímọ̀ nípa tó gbé lọ́wọ́ dáadáa tí ò yé, tó bá já sáàrin yín bí báyìí, ah, ìmọ̀ni rẹ̀ ó bàjẹ́ tán yányán.
Àfà, tẹ́ ẹ bá ní bẹ́ẹ̀ ṣe ní mọ́tò báyìí, tá a máa kà á fún yín, a máa gbé jáde. Allah lélẹ̀, a máa gbé fún yín, tẹ́ ẹ dẹ̀ máa kà á fún ara yín. Allah òun ni eléyìí.
Ẹ tó gbé kó bẹ́ẹ̀ kí bá wọn gbé ṣètánì náà sí.
So Allah nìyẹn. Ṣe rí pé ó yàtọ̀? Ṣe rí pé ó yàtọ̀ sọ́lọ́run Olódùmarè? Ṣèitọ́ọ̀nì ni. Ṣèitọ́ọ̀nì ni.
Àmọ̀dájú tèmi mọ̀.
Ṣèitọ́ọ̀nì. Ṣe rí pé ó yàtọ̀ séṣù? Ṣe rí pé ó yàtọ̀ síra wọn? So ẹ jẹ́ ká continue nǹkan tá à ń kà. Ẹ máa kà lọ, ọ̀rọ̀ Allah lẹ́ ń kà. So Allah ní kẹ́ máa lò. Àwa Allah ó yẹ tẹ̀síwájú.
Àmọ̀dájú tèmi kí n tó tẹ̀ wájú ni pé Allah, Ọlọ́run tèmi ń sìn kọ́ ni tẹ́ ẹ fi hàn mí yẹn o.
Àwa A máa fún yín lẹ́rìí, but kò tí ì yá.
Àmọ̀dájú mi nìyẹn.
Ẹ jẹ́ ká yanjú eléyìí tá a ṣe ń sọ.
Àìrọ̀, ibi téèyàn bá ti ń dé, kéèyàn tó kúrò lórí ẹ̀, kéèyàn máa yanjú rẹ̀ pẹ̀lú ẹ̀rí náà ni.
Irọ́, irọ́, a máa kọ́kọ́ Àwa máa ń ṣèkan tán ká tó ṣèkan.
So ìyẹn àti kúrò lórí yẹn, inú ẹ̀ la ti ń yà síbòmíì.
Irọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ pé gbogbo yín máa jóná, gbogbo mùsùlùmí máa jóná. Ó yẹ ká níṣó.
Èmi ò sí nínú àwọn tí ó jóná tó rà Jánnà lèmi ó wọ̀ ń tèmi.
Kò ẹ tẹ ẹ nìṣó sẹ ẹ tẹ bá tún wò yẹn sùn, Allah ó ní iná àti àlùjọ́nà.
Ms Ms ms, ẹ jí ran yín létí nǹkan kan.
Ẹ
Kẹ́ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe fàáfàá yìí sí. Àdìsí àbí Quran tẹ nìyẹn tí Allah ti sọ pé gbogbo aláwọ̀ dúdú ló máa wọná. So ẹ fún sínú àwọn tẹ máa tó máa kọ́kọ́ taste náà, tó máa tó bọ́ sálùjọ náà. Ẹ ní àlùjọ náà rárá. Gbogbo aláwọ̀ dúdú tó ń ṣe Islam, wọ́n máa fún yín ládìsí yẹn. Ẹlẹ́yin wọ àlùjọ náà lọ, ta ló máa sílẹ̀kùn bẹ̀ fún yín?
Màláìkà kan tí ń jẹ́ Khasin oní ó ṣílẹ̀kùn àlìjẹ́nà fún mi nígbà anabi Muhammad bá wọlé tán, tá a tẹ̀lé wọ ọgbà àlìjẹ́nà.
Ṣe Islam máa wọnú bẹ́ẹ̀ ń sọ báwo ni ẹ fẹ́ lọ fẹ́ ni.
So ẹ
Alikurian ní ẹ máa gbọ́.
Àkànbí mọ́ ẹ continue kínní, ẹ jọ, ẹ continue, ẹ má wọlé, ẹ continue kínní.
Alikurian níbi Alikurian sọ níbòmíì pé ẹ sọ, ẹ ṣàlàyé ọ̀rọ̀ èmi Ọlọ́run pẹ̀lú èdè yín tí wọ́n gbọ́ yín yé dáadáa, ahọ́n yín tí wọ́n gbọ́ lédè yín ìní ẹ fi júwe èmi Ọlọ́run fáwọn èèyàn yín.
Ọ̀rọ̀ Allah. Níbo níbo ló ti sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ bẹ́ẹ̀?
Kí o kò sọ pé dandan lárúbáwá o.
Ẹ má wọrí, a máa débẹ̀.
Nígbà tá a bá ka lárúbáwá, á tú lédè tí kò wá wá bá lò.
A máa débẹ̀. Nǹkan tẹ́ ẹ sọ fún wa yẹn, ẹ máa mú jáde, ẹ má wọrí.
Ntọ́lọ̀ ń wí nìyẹn.
Ẹ jẹ́ ká kọ́kọ́ kálẹ̀ níṣù.
Tọ́ ń bọ̀ o. Olúwa wa ní àwa Ọlọ́run, àwa la mọ àwọn ènìyàn tí wọ́n ń ṣe tiwa.
Allah Allah.
Ọ̀dà Ọlọ́run Allah ó sọ pé àwa la mọ àwọn tí wọ́n ń ṣe tiwa
Lábàáwò Allah
ní gbangba àti ní kọ̀kọ̀.
Àwa la dẹ̀ mọ àwọn tó yẹ pé ní pé.
Ṣe lè ṣe Ọlọ́run akúbárú
Ọlọ́run akúbárú.
Ẹ bá ń kírun.
Ah, Allahu akbar, Ọlọ́run náà ní jẹ́ bẹ́ẹ̀, ọba tèmi Allah ní jẹ́ bẹ́ẹ̀.
Ṣe lè ṣe Ọlọ́run akúbárú, Ọlọ́run Elédùmarè akúbárú.
Allahu akbar, ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run ló tóbi jù.
Olódo ni. Ṣe lè ṣe Ọlọ́run akúbárú tẹ̀ bá ń kírun?
Ọlọ́run akúbárú tẹ̀ bá ń kírun.
Ń pé Ọlọ́run no bá ń kọ́lẹ̀ ẹ̀ ṣe wá wí ẹ jẹ́ mi náà correct yín. Ìtumọ̀ Ọlọ́run akíbárú tẹ̀ ń wí yẹn ni pé Ọlọ́run akíbárú bẹ́ẹ̀ ní èdè títí wa ń pé ó tóbi o, ìwọ ló tóbi o, Ọlọ́run ìwọ ló tóbi o, Ọlọ́run ìwọ ló tóbi. Ìtumọ̀ akíbárú tẹ̀ wí nìyẹn.
Dàdá ni tẹ bá fẹ́ pè ó sẹ́ni pé Ọlọ́run akúbárú, Ọlọ́run akúbárú,
Ọlọ́run àkóbá, Ọlọ́run àkóbá.
Àṣàdù aláwọ̀ Ọlọ́run o, ṣe lè ṣe bẹ́ẹ̀?
Ọlọ́run àkóbá.
Ṣe lè ṣe bẹ́ẹ̀?
Ṣe lè ṣe bẹ́ẹ̀?
Ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, Ọlọ́run tí ẹsẹ̀ rí ẹ̀sìn Islam, èèyàn ò lè ṣe èèyàn ò lè ṣe ẹ̀sìn Islam tí ò bá kọ́kọ́ wá ìmọ̀ náà kó tó máa sìn. Ìtumọ̀ Allahu Akbar tí wọ́n fi ń pèrò yẹn lẹ́bẹ̀rẹ̀ yín wàá ṣàlàyé ẹ̀ fún yín. Kì í ṣe báwọn Olúwa ní èdè Lárúbáwá la fi.
Àfà.
Torí pàlà ò gbọ́ Yorùbá.
Ẹ má wọrí ẹ, Àkànbí ẹsẹ ìfi wọn lẹ aláwọ̀ gbọ́ Yorùbá. Gbogbo àwọn àfà yìí ó mọ gbogbo kíní ọkàn scope wa ni, but ẹ̀ka kíní ìtàn. So a ti wà ní 70. Ó yá, ẹ tan mic yín. Allah ní òun lòun mọ àwọn tó máa jó nínú iná náà. Ẹ tan mic. Ó yá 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 yá.
Ọlọ́run ní ń bẹ nínú yín o, ń bẹ nínú yín tó yẹ ń pè ní pé wọ́n dá òdodo tàwọn Ọlọ́run mọ̀, ó sì ń bẹ nínú yín tó jẹ́ ń pè ní pé wọ́n mọ òdodo wọn, àmọ́ wọn ò ní gba òdodo. Kánà ala rabbika atman makdiyan ẹ́.
Àná kọ sínú Quran tẹ̀ ń ka.
Allah
Allah ni Aláwù.
Nítorí pé àwọn tí wọ́n kọ tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èyí tí wọ́n kọ sí ọwọ́ títí yín ni wọ́n ti kọ Allah, àmọ́ ní bíbáyìí Ọlọ́run ni wọ́n kọ ní bíbáyìí.
Bóyá Quran tó tẹ̀ nílọrin, Allah ni ó wà ní.
Èyí tẹ̀yìn gbé dání yẹn ni wọ́n ti kọ Allah tẹ̀yìn wí, àmọ́ Ọlọ́run lèmi ń rí nínú tèmi ń kà yìí.
A ti fi fọ́tò Allah wọ̀nyí, Allah yóò kún ṣọ náà fẹ́.
Irọ́, fọ́tò ọba tèmi kọ́ nìyẹn, ọba tèmi jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Ẹnìkan ò mọ ibi tí Ọlọ́run wà, ẹnìkan ò lè sọ pé ààyè tó wà lílé yìí. No.
Ẹ kúrò ń bẹ̀, Allah wà ń Káàbà o, Saudi ló wà o. Ẹ get Allah
No, Ọlọ́run as.
Mo tún wá mute yín again, ẹ má waste time wa. So ẹ bọ́ sí 71, ẹ tan mic, ẹ ka 71 lọ, ẹ jọ̀ọ́, ẹ má waste time wa. We have lots of things to do, ẹ jọ̀ọ́. Ẹ tan mic báyìí, kẹ ka 71.
Mo wá tẹ̀síwájú. Summa nunaji ladina taqu ṣé máa ń so.
Wàhín minkum.
Wàyín minkum, Olúwa ní tí ń bá ń bẹ nù yín tí ń tún padà tí ń dá òtún tá a fi ránṣẹ́ sí yín pé àbí ọ̀rọ̀ èmi Ọlọ́run àbí tó gbọ́ yé tó wá gbẹ́rùgbọ́n rí tó sọ pé òun ò gbọ́ yé. Kánà ala rabbika, ọba rẹ eré anabi Muhammad sallallahu alayhi wa sallam, ọba rẹ ó ṣe kí ni, ó mọ àwọn tí wọ́n ń ṣàbòsí nínú yín, ó dẹ̀ mọ àwọn tí wọ́n kò ní bàjẹ́ fẹ́ni tó yóò bá ànábì, ó dẹ̀ mọ àwọn onímùnáfíkì nínú yín makdiyan. Olúwa wa tún wá tẹ̀síwájú, ó ní lẹ́yìn ìgbà náà à ń ta àwọn tó jẹ́ ṣe ń pe ní pé wọ́n gba àwọn Ọlọ́run ọba, wọ́n páyà wa, à ń ta wọ́n jí.
Afa, it is
Ọlọ́run Allah ó ní.
Allah, afa, ìkàwékalẹ̀ ń kà náà. Nǹkan tó wà nínú àyà yìí kọ́ lẹ̀ ń kà. Nǹkan tó wà nínú àyà yìí kọ́ lẹ̀ ń kà, and it's a shame.
N tó wà nínú Àlùkùránì tèmi ń kà, òun lèmi ń kà fún yín. Tó bá jẹ́ pé ní pé ẹ̀yin bá nímọ̀ nípa rẹ̀ dáadáa ni, ntẹ́yìn ń kà yẹn ńkọ́ lẹ́ẹ̀fì máa.
Wà in minkum illa wariduha, ẹ fo bẹ̀ yẹn, ẹ wá bọ́ sí ibòmíì, ẹ wá ń tú bòmíì, ẹ ka kínní ìtumọ̀ ẹ̀, ẹ tú fún wa.
Nǹkan tó bá wà nù bíi ní kẹ́ ẹ kà. Ní kẹ́ ẹ kà.
Ṣé ń gbọ́?
À ń gbọ́.
Ẹni tí ò ní ṣe kí ni, ẹni tí ò ní, ẹni tí ò tí nínú tí ń bá ń bẹ nínú yín tó jẹ́ ń pè ní pé yóò ṣìnà, tí ò ní tọ ojú ọ̀nà àwọ̀ Ọlọ́run, tó jẹ́ ń pè ní pé ẹni àdánù.
Àáfàá yẹn ni mo já, àáfàá yẹn ń parọ́, so dem waste time wa. Ìkàkùkà gbáà ló kà. Ọ̀tọ̀ ni nǹkan tó wà nínú àyà yẹn, ọ̀tọ̀ ni nǹkan tó kà. Irọ́ ni wọ́n. Ọ̀tọ̀ ni nǹkan tó wà nínú Quran, ọ̀tọ̀ ni nǹkan tí àáfàá yẹn kà, so irọ́ ni wọ́n pa. Bó ṣe ń parọ́ fáwọn èèyàn, wọ́n á máa tú nǹkan míì. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ ra Quran ní èdè abínibí kẹ́ lọ máa kà á. So Mr. Àfiwèrè Àfiwẹ́rẹ́jayé.
Àfiwẹ́rẹ́jayé.
Ẹ lè já mi bẹ́ẹ̀.
Ẹ sì dúró, ẹ sì dúró, ẹ sì dúró, ẹ jẹ́ ká lómi sọ̀rọ̀. Mi ò ẹ̀mi ò, nǹkan tó wà ń bẹ̀ yẹn kọ́ lẹ̀ ń tú náà. Nǹkan tó wà ń bẹ̀ yẹn kọ́ lẹ̀ ń tú náà. Gbogbo yín máa jóná. Nǹkan tó wà ń bí nìyẹn. But ẹ farabalẹ̀.
N tó wà nù àlìkùránì, èmi ò ní jóná, ẹ̀yin lẹ́ jóná, torí tẹ́ ẹ̀ bá ti ṣe ẹ̀sìn Islam, ẹ̀ jóná o.
Nǹkan tó wà ń bí yẹn, ẹ̀yin tẹ̀ ṣe Islam, ẹ máa jóná. Ẹ máa jóná, but ọ̀tọ̀ nìkan tẹ̀ ń tú.
Ta ló sọ bẹ́ẹ̀?
Òun ni mo ṣe sọ pé ẹ̀yin lẹ̀ lágbọ́ yí ọ̀rọ̀ mi, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe Islam lẹ́ jóná sẹ́.
Olúwa, nǹkan tó wà nù áyá yìí kọ́ lẹ̀ ń tú sẹ́.
Lẹ máa jóná, lẹ máa jóná, lẹ máa jóná.
Ẹ̀yin tẹ̀ ṣe Islam yẹn máa jóná náà.
Ẹ̀yin lẹ́ jóná sẹ́. Ẹ gbọ́ dáadáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ
Ta ló sọ pé ẹni bá ṣe Ìsìlámù?
Ẹ àfiwẹ́rẹ́ jayé, ẹ má tún jẹ́ ẹ má tún jẹ́ kó drop yín.
gbọ́rọ̀ ní dáadáa. Ó ní mo fi sọ pé ẹni tí ó bá tú àlìkùránì yóò jẹ́ pé ẹni tó ní mímọ̀ ń pa rẹ̀ no bá ń kọ́.
Ẹ pa ẹ pa mic yín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti tó, tẹ́ ẹ bá kùnà, tẹ́ ẹ tẹ̀lé ojú ọ̀nà tọlọ́run, ó ní wọ́n ń sọ bí báyìí pé Ọlọ́run ti rẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé yóò jó wọn níná.
Ok, ẹ má bínú, ẹ má bínú. Èèyàn kan béèrè sálẹ̀. Èèyàn kan béèrè sálẹ̀ pé àwọn Christian náà kó sáwọn náà máa jóná. Èèyàn kan béèrè sálẹ̀ pé àwọn Christian náà kó sáwọn náà máa jóná.
Ẹ jẹ́ gẹ́gẹ́ bí protocol tẹ́ làálẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ yanjú tí ń bẹ láàrin mi pẹ̀lú yín.
Alright.
Torí ẹ̀ ń gbọ́n tí mò ń wí, kì í ṣe pé ẹ̀ gbọ́. Mo ní ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ni mò ń sọ láàrin èmi pẹ̀lú yín láti jọ ń yanjú ọ̀rọ̀ lọ́wọ́ àti ìsọ ti Kìrìsìtẹ́nì.
Mo kàn fẹ́ mọ̀ torí bẹ́ẹ̀ ṣe ń pe ìdí.
Tó bá wá jẹ́ pé yìí ńlẹ̀ bá wá fẹ́ béèrè ẹni tí ò bá
No, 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 ẹ ṣe sùúrù. Ìdí tí mo ṣe béèrè ẹ̀hún pé àwa ọmọ Yorùbá, àwa la ní Ọlọ́run Olódùmarè. So bẹ́ẹ̀ ṣe wá ń pe Allah ní Ọlọ́run. Ọlọ́run Olódùmarè ò dẹ̀ sọ fáwa pé náà wà, kò sí iná kankan bí kankan, kò sí àlùjànnà kankan bí kankan. Àwọn bẹ́yìn ṣe wá ń pe Allah ní Ọlọ́run, àwọn Kìrìsìtẹ́nì náà ń pe tọ̀dọ̀ tí wọn náà ní Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣe Islam yìí, ẹ máa wọná Kìrìsìtẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n máa wọná tọ̀dọ̀ sí yín. Àwa ò ní iná kankan táwa fẹ́ wọ̀. Nǹkan táwa ń bí ń bì ni pé as a Muslim, nǹkan tó tún wà nù Quran ni wípé gbogbo Mùsùlùmí ó tún máa jóná.
No. Ẹ̀yin ló wọ náà Ṣàngó o.
So ẹ wá ẹ ṣe sùúrù, ẹ ṣe àfiwẹ́rẹ́ jayé, ẹ ṣe sùúrù, ẹ yẹ ká tù pẹ̀lú àáfàá yìí ṣe get. So àáfàá yìí, a dẹ̀ rí i pé wọ́n ń ṣe àbòsí, wọn ò tú àyà yẹn bó ṣe yẹ kán tú. So a máa wá fi wọ́n lẹ̀, a máa olówó èkó ṣe wà ń bẹ̀ ká ka àyà yìí kán má waste time wa.
Gbọ́ ṣe ń gbọ́ ṣe.
Ẹ mute, ẹ mute, ẹ mute àáfàá, ẹ mute ṣe get. Nǹkan tó wà ń bí ìkọ́ni ẹ̀ ń kà. So ẹ jẹ́ ká ka àyà yìí fáwọn èèyàn káwọn èèyàn rí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ẹ lọ get Quran fún ara yín.
Sálẹ̀ ran ara wa lọ́wọ́.
Ẹ máa ràn wọ́n lọ́wọ́, nǹkan míì lọ́ máa fún èèyàn, má worry. Ẹ jẹ́ ká kọ́kọ́ tú pẹ̀lú wọn náà.
No.
Ṣẹ̀gẹ́ ẹ ṣì máa sọ̀rọ̀ sẹ́, ẹ má worry. Aya tá fẹ́ kà ní Quran chapter 19, Suratu Maryam, verse 65 to 72. Ẹ máa gbọ́, ẹ dẹ̀ gbogbo àdè la gbọ́ nǹkan tá a fà tú. So ẹ ká kà. Ó ní, "He is the Lord of the heavens and the earth and everything in between.
Allah lòun ni òun ní ayé àtọ̀run àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
So worship him alone and be steadfast in his worship.
Allah ní kẹ́ ẹ sin òun, kẹ́ ẹ dẹ̀ dúró ṣinṣin nínú sísìn tẹ̀ ń sin òun.
Do you know of anyone equal to him in his attributes?
Allah ní ṣé ẹ mọ̀ nǹkan tó bá òun dọ́gba àbẹ́ni tó lè ṣe nǹkan tóun bá ń ṣe?
Yet some people ask mockingly, after I die, will I really be raised to life again?
Síbẹ̀ àwọn kan béèrè níbèrè yẹ̀yẹ́ pé ṣé táwọn bá kú, ṣé àwọn máa jí dìde padà?
Do such people not remember that we created them before when they were nothing?
Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ gbàgbé pé àwọn dá wọn nígbà tí wọ́n jẹ́ nǹkan kan?
By your Lord, O Prophet,
Nípa ti Allah rẹ̀, ìwọ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa a máa kó gbogbo wọn jọ pẹ̀lú ṣàìtàn,
and then set them around hell on their knees.
A máa wá dá wọn kúnlẹ̀ nínú iná.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa ṣe àmì Quran là ń kà. Then we will certainly begin by dragging out of every group the ones most defiant to the most compassionate.
Àwa bẹ̀rẹ̀ sí ni máa wọ́ wọn jáde látòrí èyí tó gbọ́ràn àti èyí tí ò gbọ́ràn.
And we truly know best who is most deserving of burning in it.
Allah ní dájúdájú òun Allah lòun mọ ẹni tó máa jóná nínú iná náà.
There is none of you.
Allah ní kò sẹ́nikẹ́ni, kò sẹ́nìkan nínú yín o.
I repeat, there is none of you who will not pass over it.
Allah tún sọ pé kò sí, kò ní kú ẹnì kankan nínú yín, gbogbo yín pátá lẹ̀ máa wọnú náà.
This is a decree your Lord must fulfill.
Allah ní eléyìí ní ìlérí tóun Allah ṣe tóun dẹ̀ máa mú sí ìmúṣẹ.
Then we will deliver those who were devout, leaving the wrongdoers there on their knees.
Allah ní òun á wá kó àwọn Muslim yọ kúrò nínú iná, òun á wá fi àwọn tí ò ń ṣe Muslim lẹ̀ nínú iná náà.
Now, àáfà, kí ni ẹ̀yin Mùsùlùmí kí lẹ wá dé inú iná?
Kí ni Muslim wá dé nínú iná? Níta lọ gangan nìyẹn.
So ẹ lè
Àwọn ò sí nínú náà. Ẹ bẹ́ẹ̀ ṣe bí ẹ̀yin ṣe ń tu bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbọ́. Àwa mùsùlùmí kọ́ ni wọ́n pè ní ọmọ náà.
Ṣé kí sáré dá yín lóhùn?
Àwọn tí ò bá ṣe ní tí Ọlọ́run fẹ́ ni wọ́n ń sọ pé wọ́n wà nínú náà.
Ẹ má bínú, ẹ kálẹ́ gbogbo yín. Ṣé mo lè dá yín lóhùn nǹkan tẹ́ ń béèrè ni?
Mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan kí n tó gba ọ̀rọ̀ yín, kí n tó bìlífù ọ̀rọ̀ yín. Ṣé wà pẹ̀lú mi?
Olówó Èkó, ẹ dá wọn lóhùn o. À ń gbọ́ yín o, àáfà.
Mo fẹ́ kẹ́ ẹ lọ sínú Súrátù Kisos.
No, àwa ò kí ń fò láti ibì kan síbì kan nígbà tí a ò tí ì yanjú ẹyọ kan.
But ẹ̀yin ìtẹ́yìn gbé sílẹ̀ tẹ́ gbé jáde fún mi pé kí n kà á ti yanjú rẹ̀.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà, a yan ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà,
Èmi náà á fẹ́ gbé, èmi náà fẹ́ gbé yín lọ síbi ibòmíì. Tẹ́ bá ti sọ pé ẹ kì í fò láti ibì kan lọ síbì kan, ó ti lábòsí nú.
ẹ ṣe sùúrù sà. Tẹ́ ẹ bá wo áyà yìí sà, ẹ bá wa ka 72 yìí.
Ṣé bóun lẹ kà tán sìn?
Ẹ kà yín, ẹ kà.
Ẹ wá síbi tẹ́mi ní kẹ́ ẹ wá náà ni. Ẹ kọ́kọ́ wá síbi tí mo ní kẹ́ ẹ wá.
A máa lọ bẹ̀. Ẹ ka 72 yìí sà, ẹ ka 72 yìí.
Èmi ti fìgbà kan dá yín lóhùn, ẹ̀yin náà wá síbi tí mo ní kẹ́ ẹ wá.
Ẹ ka seventy two yìí sẹ́, ẹ ka 72 yìí.
Ẹ ka 72 yìí sẹ́, ẹ ka 72 yìí.
Ẹ jẹ́ kí n bá wọn kà á, kò sí láì fi ń bẹ́ẹ̀.
Láì fi ń bẹ́ẹ̀.
Tí n bá ti kà á, ṣẹ́ wá síbi tí mo ní kẹ́ ẹ wá.
Ẹ ka 72 yìí, àáfà, a máa lọ síbẹ̀.
Ẹ ka 72 yìí, àáfà,
Gbogbo àwọn nǹkan tẹ́ ń béèrè, àwọn tá a lè dá yín lóhùn wà níbí báyìí.
Ẹ ok, ṣé sẹ́yìn nímọ̀ ju ẹ sọ pé ẹ àáfà Shabab wọn náà nímọ̀ jù yín lọ, àwọn onímọ̀
Àfáà lọ́wọ́.
Kò sí Everybody ó máa ra wọn lọ́wọ́ ni, kò sí láì fi ń bẹ́ẹ̀.
mi ti wà lórí.
Àjọ wà fúnra wa ń bí báyìí ni ẹnìkan kí ẹ
Kílẹ̀ kí ni àáfàá fi sílẹ̀ yín rí síbi àyà yẹn? Àáfàá fi sílẹ̀ yín rí síbi àyà yẹn. Àbí
Nǹkan tẹ́ ń kà
Sheikh
àfiwẹ́rẹ́ jayé?
choice yín lẹ̀ ń kà. Ẹ kà nǹkan ẹ choice yín lẹ̀ ń kà nínú gbogbo Kùránì tẹ́ ń kà yìí.
Ok.
Ó yá, ẹ̀yin ẹ bá wa kà á kẹ́
Ok.
Choice yín lẹ̀ ń kà.
Ẹ̀yin ẹ
Ó yẹ bá wa
Ẹ kàn má máa
bá wa kà á kẹ́
ó yẹ Ẹ ka 72 yìí.
ṣe àwọn èèyàn lọ́nà. Islam ń ṣe ẹ̀sìn tí ẹni tí ò mọ̀ ń pa ẹ̀ tó kàn máa jump into
Ẹ kà á, ẹ kà á, àbèrè ẹjọ́ àpè yín fún wàásù.
Mr.
it.
Hafiz,
Àfiwẹ́rẹ́ jayé, ẹ̀yin lè bá wa kà á kẹ́ tú.
ẹ ka Kùránì ẹ mẹsẹ̀ bá wọn gbé sí ẹ bá mi
Àfáwà tó jábọ́ nísìnyí.
No, ẹ̀hún aníṣewẹ́rẹ́ dúró náà, ẹni sùúrù, aníwẹ́rẹ́ jayé, àfiwẹ́rẹ́ jayé, ẹ dúró náà. Mr. Hafiz, ó yẹ ẹ̀ka ẹ ṣí máìkì yín, ẹ ṣe ẹ kálẹ̀ Mr. Hafiz.
Hello, good evening everyone.
Ẹ kálẹ̀ Mr. Hafiz, ẹ kálẹ̀, ẹ bá wa ka Kùránì yìí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
No, Mr.
I've been in this program.
Hafiz.
Gbọ́n sí ẹ̀gbọ́n Yorùbá mọ́.
Mr. Hafiz, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti sọ pé nǹkan tá à ń kà kò rí bẹ́ẹ̀, so káwá mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀, ẹ bá wa ka Kùránì ẹ jọ̀ọ́, ẹ ṣe
Bá ń sọ̀rọ̀, ẹ má mute ẹ̀.
No, Mr. Hafiz, èmi àti ẹ má bínú, mo fẹ́ pa máìkì ń sin ẹ ní sùúrù.
This is a social place. Everybody ló ń wò wá. Please, if everybody comes.
Mr. Hafiz, ẹ má gaslight, ẹ kàn jọ, máa pa máìkì fún yín, ẹ bá ti ṣí máìkì yẹn, ka Kùránì kẹ wá ṣàlàyé, ẹ ṣe.
Hello, please don't mute me again. Let me tell you what you don't know.
Ṣé máa ká àbẹ́ kà ń sìn ṣe fẹ́ kà
Ẹ ka áyà yìí náà.
Let me tell you what you don't know.
Read this
Ṣe fẹ́ kà àbẹ́ kà
Ẹ kàn má máa ṣe let me
verse, please.
Ikra Ikra.
hello, relax man.
Read this verse.
Ìfẹ́ wọlé tẹ́ ẹ̀ nílò tẹ́ ẹ̀ nígbẹ́ ẹ lọ gbẹ́ motion yín lẹ̀ ṣe get kẹ́
Tẹ́ bá ti ready láti ka áyà tá a gbé wá, ẹ send request. Ibi àkínjà.
Egungun, ẹ kálẹ́ bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
So àfiwẹ́rẹ́ jayé, ó yẹ ká.
Àfiwẹ́rẹ́ jayé, ẹ lè gbóhùn sókè.
Respect bàbá mi, mo kí yín olówó Èkó, MS, mo kí everybody o, bàbá bàbá.
Ẹ káàbọ̀.
Naam, àǹdáyìn lóhùn.
Àfiwẹ́rẹ́ jayé, ó yẹ ẹ̀ka.
Damallahu hayatahu.
Ojú oṣù wa ń bàdùn ní àbótí kò mẹ́.
Wọ́n ní thumma nunajji alladhina taqaw wa nadharu salimina fiha jithman.
Wọ́n láwọn làwọn tí àwọn tá là, àwọn làwọn tí wọ́n páyọ Ọlọ́run, tí wọ́n páyà Allah ọba àlekè ọlá subhanahu wa ta'ala.
Níbo náà ti fẹ́ là wọ́n?
Wa nadharu salimina, tí wọ́n dẹ̀ ń kìlọ̀ fáwọn alábòsí, that means àwọn tí wọ́n ń ṣẹbọ.
Níbo ni Allah ti fẹ́ la àwọn tí wọ́n gbàgbọ́ yẹn?
Ibẹ̀ náà ni àtàkọ́wọ́ náà nù, ah ah, understand?
Allah náà fẹ́ là wọ́n, òun máa la àwọn tí wọ́n gbàgbọ́, àbí?
Yeah.
Ẹ ibo ni Allah ti fẹ́ là wọ́n? Nǹkan tá à ń béèrè nìyẹn.
Yóò lé àwọn tó bá di ìjọ́ gbẹdà kìyàmà nínú náà.
Nínú iná. Nǹkan tá a wá ń bi wọ́n ni pé kí ni ẹ̀yin mùsùlùmí tí Allah fẹ́ là nínú iná, kí lẹ wá dé inú iná?
Ah, ṣé ìtẹ́ ń sọnù? Ah ah, àbá tó bá sọ pé èyí kìíní ìwọ tẹ́ ń sọ yìí ni ní wọná.
Nǹkan tá à ń sọ nìyẹn. Ok.
Óyé óyé báwọn.
Oyè oyè, ibo
Ọjọ́ yẹn náà ni yóò ti là wá.
Ok, ibo ló ti fẹ́ Ibo ló ti fẹ́ láyìn níbí?
là wá.
Ibo ló ti fẹ́ láyìn?
Tó bá dijọ́ gbé kí sọ pé ní pé tá a ti wọná kọ́ o.
Mm-mm. Ẹ ok, ibo ló ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfà.
Lọ́jọ́ gbé dàrí kìyàmọ̀ náà ni yóò ti là wá. Ká tó wọ.
Áyà yìí
Áyà tẹ́ ẹ̀ ká, wọn kọ iná síbẹ̀, wọn kọ iná síbẹ̀.
ẹ ṣe Ẹ ṣe sùúrù, Mr.
Ah, ah.
Fund.
Kìí ṣe ẹ̀sìn ti yín, ẹ̀sìn ti wa ni.
Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ mọ̀ kan, ẹ má worry, ẹ má worry, Mr.
Understand? No problem.
Mr. Afiwẹ́rẹ́jayé, mo ti dá padà sí 71. Kí ló wà ní 71? Ẹ tún kà.
So yí ìsàlẹ̀ díẹ̀ sí kí n kà látòkè.
Ẹ má worry, Ẹ kí ló wà ní 71?
No, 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 ẹ mọ̀ pé kí náà kókó ẹ̀ tẹ́
Ó dáa, mo ti mo ti mo ti gbé sí 70, ó yá.
No. Summa lanahanu alamu billadhi hum awla bi'asiliya. Ipe àwọ Ọlọ́run ọba yìí, àwa la mọ̀ àwọn tó já sí wípé wọ́n jó iná.
Àwa Allah ló mọ àwọn tó máa jónu ná. Ok, now ó yá.
Ẹ Ọlọ́run.
Allah mi ní kẹ́ yé pọ̀ Ọlọ́run wọn, Allah ò kì í ṣe Ọlọ́run, Mr. Hafiz.
Báwo ni ṣe fi sọ Ọlọ́run?
Ẹ má worry, a máa padà débẹ̀. Ó yẹ ẹ ṣe Ẹ ṣe sùúrù, Mr.
Nítorí Ọlọ́run, àwọn pípù yìí.
Hafiz, ẹ má tan mic, ẹ má interject wọ́n bá ń sọ̀rọ̀. So Àfiwẹ́rẹ́jayé, ó yẹ continue.
Bí èyí ṣe sọ Ọlọ́run náà kẹ ẹ dáhùn.
Ah, Mr. A máa débẹ̀ sẹ́, ẹ má stress wa. A fẹ́ kọ́ fìdí ẹ̀ múlẹ̀ kẹ́ kọ́ mọ̀ pé gbogbo yín máa jóná. Ó yẹ ẹ̀ka ilé, ẹ̀ka 71.
Ẹ̀yin náà ń dààmú àwa gan. Bí tá a bá fẹ́ lọ ẹ̀ máa
Ẹ̀ka 71.
Sọ̀rọ̀ báyìí, why téèyàn ní wà emotional?
Ẹ ṣe sùúrù náà ní Mr.
Àbí ẹ dákun, kí ni ìtumọ̀ yín yẹn?
Hafiz. Ẹ ṣe báyìí náà.
Ẹ kàn fẹ́ jẹ́ kí èèyàn máa sọ bí èèyàn kan bá sọ bẹ́ẹ̀ fẹ́ yín náà, ẹ dààmú.
Bá ti ń kún ẹ̀.
Kí sọ pé ẹ ní màlẹ̀ yìí
Mo ti gbọ́. A ò sọ lórí náà, ṣé bá ṣáà mẹ́rin jáde ìyẹn, ó yẹ continue.
Ẹ̀yí kọ́ lè yí òun ẹ̀ kàn ẹ̀ ń da kan rú ni.
Ẹ má worry, ẹ má worry, a máa mú jáde fún yín.
Ẹ bá
Ẹ̀ka ilé, ó yá.
Ó ní wà in minkum, kò ní sí nínú yín o, illa wariduha, àyàfẹ́ ni tí wọ́n gbà, tí yóò gbà wá.
Àfi
Kò sí nínú yín o, illa wariduha, àyàfẹ́ ni tó gbà wá.
Ah, ah, ẹ Yorùbá yẹn bóyá kò yé wa dáadáa. Kò sí nínú yín o àyàfi ẹni tó gbà wá. Ẹ tú kíní yẹn dáadáa again, ẹ tún kà dáadáa. Wa in minkum illa wariduha, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ tún tún tú.
Wà in minkum, kò sí nínú yín o, illa wariduha, àyàfẹ́ ẹni tí yóò wá, àbí ká ní ẹni tí ó gbà wá.
Ah, ẹ ṣúọ̀, ó dáa, ẹ continue, mo máa gbé tafsir jáde.
Kana ala rabbika hatiman makidiyan, àyàfi kó jásí pé yóò ti wà léye kádà ọtọ́lọ́run bá ti kọ pé yóò ṣẹlẹ̀ lé lórí.
Ok, kò sí nínú yín o àyàfi ẹni tó gbà wá.
Ìyẹn gbé tafsir wa.
Yorùbá yẹn ó ṣe kínní o, but ẹ jẹ́ ká sáré gbé tafsir rẹ̀ yẹn wá. Gbogbo alágbọ̀n nǹkan tí àáfàá tú. Wọ́n ní wa in minkum illa wariduha, kò sí nínú yín o àyàfi ẹni tó gbà wá. Ǹjẹ́ nǹkan tó wà nù Quran yìí nìyẹn? Quran chapter 19 verse 71. Ẹ ká gbé jáde. Ẹ ká gbé tafsir jáde.
Kí lẹ kí làáfà yẹn wá tú nísìn? Kí ló tú nísìn?
Wọn irọ́ náà pa ni.
Kí ló tú tí ó ah?
Ẹ mute, Mr. Afisco, ẹ mute, ẹ ṣe sùúrù.
Ọmọ àwọn pípù yìí, ah.
Ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute.
Ṣe rí ṣe rí gbogbo àwọn
Ẹ̀yin ò lè gbọ́ Yorùbá yẹn
Ẹ mute, ẹ mute,
nǹkan tẹ̀ ń ṣe,
lọ.
ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ má disturb wa. Ẹ máa wò, this is ẹ mute now, ẹ mute now.
gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ lè pàdé Ọlọ́run dáadáa o.
Àfíìsì o ò dẹ̀ ní sùúrù, ó máa kùn ẹ́ táìmù ó máa kùn ẹ́ ní sùúrù, ọmọ
Láì ẹ lè pàdé Ọlọ́run dáadáa. Súnmọ́ bí.
So Mr.
ọ̀dẹ̀.
Afiwẹ́rẹ́jayé, ẹ máa gbọ́ o. This is Tafsir Ibn Abbas, òun lélẹ̀. This is Tafsir Ajalalin, òun lélẹ̀. This is Tafsir Ibn Kathir. So ẹ jẹ́ ká ka Tafsir Ibn Abbas. Ṣé lórí èkó wà ń bẹ̀? Ẹ̀yin sọ pé kò sí nínú yín o àyàfi ẹni tó gbà wá. Ẹ wá àwọn nǹkan tó wà ń bẹ̀. Ó ní wa in minkum illa wariduha, there is not one of you, kò sí kankan nínú yín, but shall approach it, àfi kó débẹ̀.
That is, not a single one of you to the exclusion of the prophets and messengers, save that he will enter it. Àfi kẹ́ ẹ débẹ̀. Ibo ló wá sọ pé ẹ máa dé? Òun ni, that is hell, hell, inú iná. That is a fixed ordinance of your Lord. Nǹkan tí Allah ti ṣe lọ́ranyàn ní pé òun máa ṣe. It is a decree that must necessarily take place. Ó di dandan, àfi kó ṣẹlẹ̀, àfi kẹ́ ẹ wọnú iná. Ẹ ká tún wo Aljalalain. Ó ní there is not one of you but shall come to it. Kò sí kankan nínú yín pátápátá, gbogbo ẹ̀yin mùsùlùmí, shall come to it, àfi kẹ́ ẹ débẹ̀, àfi kẹ́ ẹ dé inú iná. That is, ó tún ṣàlàyé ẹ̀, but shall enter hell, àfi kẹ́ ẹ wọ inú iná Jahannama. Now lẹ́yìn yẹn ló wá continue ní 70. Torí nǹkan tẹ́ tún bẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, Kẹ́ tó máa lọ, kẹ́ tó máa lọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àti tú rọ yín. Nǹkan tó wà níbí, wa in minkum illa wariduha, there is not one, there is none of you, kò sí kankan nínú yín, who will not pass over it, tí ò ní gba inú náà yẹn kọjá, tí ò ní gba abẹ kọjá. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ̀yin wá ń tu wípé ẹ wá ń tutù kùtù fún wa, ẹ rò báwọn ọmọ ọ̀dẹ̀ ló wà níbí. Ẹ máa gbọ́ 72. Ó wá ní lẹ́yìn tẹ́ bá ti wọ náà, ó wá ní then we will deliver those who were divorced. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa wá gba ẹ̀yin mùsùlùmí là, lẹ́yìn tẹ́ bá ti kọ́kọ́ wọ inú náà, tẹ́ ti kọ́kọ́ jóná, leaving the wrongdoers there on their knees. A máa wá fi àwọn tí wọ́n jẹ́ aláìgbàgbọ́, a máa wá fi wọ́n lẹ̀ sórí ìkúnlẹ̀ wọn.
Mú tiẹ̀ mọ́, ẹ dákun, ẹ̀sùn wa ká máa ti ń bẹ lókè.
A gbọ́dọ̀ a gbọ́dọ̀ A gbọ́dọ̀ mute yín tẹ́ bá ń parọ́. Ibi wọn kì í parọ́. Nǹkan tá a hate bí nìyẹn. Ẹ máa sọ òdodo fáwọn èèyàn. Nǹkan tó wà nù Quran ní wípé gbogbo yín, gbogbo mùsùlùmí pátápátá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe,
Ẹ jẹ́ kí n máa ti ń bẹ lókè.
Ẹ máa dénú ná. Kí lẹ wí?
Ẹ jẹ́ kí n máa ti ń bẹ lókè ayàtẹ̀ kọ́kọ́ sí fún mi yẹn.
Ok, kí ló tún bẹ lókè? Ṣé èwo ń bẹ? Èwo lẹ fẹ́ wò?
Tí ń bẹ lókè eléyìí.
Ṣé 70? Ṣe bẹ́ẹ̀ ti gbà pé nǹkan tí yẹn sọ nìyẹn pé máa jóná?
Tí ń bẹ lókè, tí ń bẹ lókè, tuntun bẹ lókè rẹ̀.
Tó tún bẹ lókè, ok, tó tún bẹ lókè. Ó yá, ṣé ká tún lọ sókè sí? Ṣé ká tún lọ sókè sí?
Ẹ máa sókè.
Ká tún lọ sókè, ok. Àbí ká kú mu láti one? Ṣé kó tún lọ sókè sí?
Ẹ tún mú wá sókè.
Kó tún lọ sókè, ok. Àáfà àti àáfà àáfà àti àáfà àti ọba lọmọ, kí lẹ wí?
Ó yá.
Ẹ bóyá ká bẹ̀rẹ̀ láti one, ẹ̀rù náà ti ń bà fà ẹ máa jóná.
Nǹkan tí mo sì ń wò náà nìyẹn. Ó dà one.
Kì í sọ pé ẹ̀bùn náà wò ní bàfà ẹ̀bùn bóyá kò yé wa jù báyẹn lọ ni. Ṣe ẹ̀ mọ́ tí ń pè ní Ìsìláàmù títí wa yìí kì í ṣe wẹ́ẹ̀sì bẹ́ẹ̀.
Bí àwùjọ ò lè gbà yín
Àyà Kùránì ẹ̀ máa ń tú àyà Kùránì.
Ok.
But bẹ́ẹ̀ bá ti wá gbọ́ sí agbami ọ̀tá, the way bẹ́ẹ̀ ṣe ń béèrè, bí bẹ́ẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ yẹn, kí n sọ pé bóyá tó bá mọ̀ pé ẹ bá mẹ̀mẹ́ pé bóyá bíi real ni àwọn èèyàn ayẹyẹ lé àwọn èèyàn tó kí wọ́n dúró de pé ká ṣe competition léyìí ẹ̀.
Ok. Ok.
Ṣẹ́ jáde fún torí pé competition bá wáyé bẹ́ẹ̀.
Competition, ká jáde síbo? Competition náà là ń ṣe ń bì náà.
Wípé competition Náà.
Ṣẹ́yìn ò mọ̀ wípé ayé ti lu jára, Mr. Afeez? Ṣé 1445 lẹ́rù bá ṣe wà ní àti wà ní 2025? Bá a ṣe wà ní life yìí, àwa 20 million a lè wà ní life kọ́ tẹ̀ máa gbọ́ wa lẹ́ẹ̀kan náà. Kò dìgbà sí káṣẹ̀ lọ jókòó kẹfọ́n máa jẹ wá, káwọn kan máa sáré kiri, kọ́ máa ní wọ́n ti ń bọ̀, ti ń bọ̀ o, ká lọ jókòó sí kẹ́ ní ká jáde fún competition bí kan, àbí kí lẹ ṣe bí competition, ká jáde fún competition, káwọn àwọn ará bí tó ń pààyàn pẹ̀lú bísímìláì kan dé, kan wá pa everybody. Irọ́ now, àfà, this is 2025 now. Àfà ti jápa fún ara wọn náà bọ́lẹ̀ o, kò sí anybody tó já wọn.
Fọ́ọ̀fẹ́ wọlé.
Àfà Àfà rí fún ara ẹ̀ wípé gbogbo mùsùlùmí ló máa jóná fúnra ara ẹ̀.
Ó máa lọ tún kálé.
Á lọ tún ká, á lọ tún ká.
So Àfíìsì, kí ló fẹ́ sọ báyìí?
Òun lélẹ́yìí. Ó dápá àfíìsì ẹ̀kan yẹn kan ni àfíìsì kò ní tẹ̀kan yẹn fún ara àfà yẹn. Ibi ìkángun náà ni Allah máa sọ yín sí. Ẹ jóná tẹpọ̀ntẹpọ̀n, ẹ mọ nǹkan kan, irọ́ lásán. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa power tap. Àfà jápa fún ara àfà ló jápa o, kò sẹ́ni tó já wọn. Mr Adéyẹmí, Mr Adéyẹmí Muhammed ló wà níbẹ̀.
Afeez, welcome.
Mr
Ṣẹ́rí
No, Àfíìsì náà ti wọlé.
Adéyẹmí Muhammed.
Ṣẹ́rí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yìí
Ok. Ta ló ń ṣorí burúkú báyìí?
Àtàwọn aráalé yín àbí?
pé Islam ò gba gbogbo òṣì tẹ̀ ń ṣe yìí.
Ta ló ń ṣorí burúkú
In
Àtàwọn aráalé yín lẹ́jọ́
báyìí?
the sense that
sórí burúkú.
Ẹjọ, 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 ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹjọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
orí burúkú tẹ̀ ń ṣe lórí òṣì tẹ̀ gbé sílẹ̀ yìí.
Ẹjọ, ẹjọ,
Àtàwọn aráalé yín.
Islam ò gba gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí.
ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹjọ, ẹ ní sùúrù.
Islam ò ń ṣe ẹ̀sìn tí èèyàn kọ́kọ́ máa wá nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀, tẹ́ ẹ̀ kéwú, tẹ́ ẹ̀ ṣe anything, ẹ kàn believe pé ẹ kàn lè wọ, ẹ kàn lè máa ẹ nǹkan tẹ́ lè máa browse lórí Google àbí kinní. Ṣé Google ni ẹ rò bí Islam jẹ́ ni?
Àbọ̀ dẹ̀ ni gbogbo yín tẹ wà ń bì í ni.
Àtàwọn aráalé yín ọyá ka Quran yẹn.
Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe nǹkan, ẹ̀ ń gbé nǹkan tí gbogbo èèyàn, the world ń gbọ́ yín, tó dẹ̀ ń wà annoying, ẹ̀ dẹ̀ ń annoying everybody.
Ka Quran yẹn ọmọ ọgbọ́n.
People were coming telling you what is there.
Ọyá wọ ka Quran yìí kò tú. Ó kàn ń pariwo ni.
Ẹ̀ ń ṣòṣì orí burúkú bẹ́ẹ̀.
Àwọn aráalé yín ló sórí burúkú.
Ah, ẹ̀yin wèrè yìí, Ọlọ́run dẹ̀ máa bà tiyín jẹ́ pẹ̀lú tẹ́ ẹ ṣe
Ka Quran yìí kò tú. Ọlọ́run ọba
Ẹ ní sùúrù,
yẹn.
tàwọn aráalé yín jẹ́.
Ẹ rí
ẹ ní ẹni
Àwọn aráalé ẹ ló.
ẹ rí pé ẹ rí ẹ rí
Ka Quran yẹn kò tú.
ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní
pé tẹ tẹwọ́ bọ̀ yẹn, Ọlọ́run
Ka Quran
sùúrù, ní sùúrù,
máa bà tiyín jẹ́ ń bẹ̀ ni.
kò tú.
ní sùúrù náà, ẹ ní sùúrù Àkànbí.
Wáyé tẹ́ ń ṣe àwọn èèyàn lọ́nà? Tẹ́ bá mọ̀ pé bọ lẹ fẹ́ máa ṣe, ẹ máa ṣe bọ yín lọ, kò sẹ́ni tó dì.
Hold on, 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 hold on,
Àfíìsì àfíìsì
Bọ̀bọ́ yìí máa kí o.
hold on, hold on.
dúdú, àfíìsì pupa, òjò ló pa àfíìsì wálé ọdún.
Ètò nǹkan pè ẹ́, hold on, ẹ̀yẹ ní sùúrù, ẹ ní sùúrù náà,
Àfíìsì ka Quran yìí kò tú.
ní sùúrù sẹ́, o ṣe ń gbọ́dọ̀ báyìí. Sórí nǹkan tó ń sọ náà, nǹkan tó ń sọ náà, ó wọlé òun sì yìn, ó dẹ̀ dé wọlé bí wàá pé ajá wọlé tó ń gbó ni. Àwọn èèyàn ló wà ń bì. Ṣe bá lọ́la aláàlá jẹ́ ayé àlá máa bàjẹ́ ni, àlá máa ṣòfò ni, àlá máa pasán ni, Mọ̀mọ́dù ò ní jèrè, ìwọ gan wèrè olómùtù mi, ìwọ gan ò ní jèrè ọmọ, ìwọ bọ́sọ̀ àrá ni.
Ẹ àná èèyàn, ẹ àná èèyàn pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yẹn. Kò yẹ nǹkan téèyàn. Gbogbo yín, gbogbo yín, orí burúkú tẹ̀ ń ṣe ń bì.
Kí ló ń ṣe? Kí ló Mr. Afeez, kí ló mí pẹ̀lú gbogbo eléyìí
Lágbára
Àlá ò ní
náà?
Ọlọ́run,
jèrè.
Nǹkan tá à ń kà nǹkan tá à ń kà à ń kà à ń kà pẹ̀lú ẹ̀rí
ìbínú Ọlọ́run tẹ̀ ń wá ó máa ṣẹlẹ̀ lórí yín.
Iná ọlọ́wọ́ wà léyìí àti bàbá ẹ̀, wọn ò ní jèrè ẹ̀, ogun ò ní jèrè
náà. Ah, ah.
Ìbínú Ọlọ́run tẹ̀ ń tọrọ, lágbára Ọlọ́run ẹ máa rí.
ọmọ.
Ọlọ́run wo ló ń bínú àbí ìbínú Allah?
Ìbínú Ọlọ́run wọlé gbogbo ṣé yẹ ló sọ fún ẹ.
Ọlọ́run tẹ̀
Àní yẹ olóṣì níyà àti bàbá ẹ, olórí burúkú ni ogun à ń kó ń parẹ́. Ó máa padà ṣọ́kú mọ́ àwọn tó bí ẹ lójú ni. Má lè sọ ẹ má ẹ jẹ má mi sì má máa sọ̀rọ̀ jàre à. Tó bá mú sí ìwọ tó bá mú sí ọ̀rọ̀ orí ẹ ló máa lọ.
Àwò àwò bí kẹ má fún lépè púpọ̀ ni.
Tí máa sọ tó bá ti mú sí báyìí, ọ̀dọ̀ ẹ ló ń lọ.
Mr. Afeez,
Èèyàn sọ̀rọ̀ ẹgbẹ́ wọ́n sọ̀rọ̀ látẹ̀kọ̀ kí ẹgbẹ́ wèrè ṣe pé ẹ ṣàdúrà fún kí ọ̀rọ̀ ìgbòrè ní.
Mr. Mr. Adeyemi Mohammed, Mr. Adeyemi Mohammed wà ń bẹ̀. Mr. Adeyemi Mohammed ti ń wò pé ah, báwọn tún ṣe gbàwẹ̀ táwọn kírun, àwọn tún máa jóná kẹ̀. Bẹ́ẹ̀ ni, ó wà nù Quran, gbogbo mùsùlùmí ló máa jóná, kò sí bẹ́ẹ̀ ṣe.
Adéyẹmí Adéyẹmí ló yẹ ká ẹ dá lóhùn ms.
Òun náà ni Adeyemi Mohammed náà ni mò ń pè, Mr. Mohammed Rafiu, Mr.
Hello,
Mohammed Rafiu. Ó dà pé nìyẹn ò sí ń bẹ̀, bóyá àbí wọn mọ bó ṣe máa tan máìkì ni.
hello,
I dey send invitation sí. Mò ń bọ̀ náà, Mr. Adeyemi Mohammed, ẹ accept kí nìyẹn. Ok, ó dà pé wọn ò sí ń bẹ̀, ká gbé wọn bọ́lẹ̀. So Mr. Hafiz, ó yá, ẹ sọ̀rọ̀.
Hello,
Ẹ à ń gbọ́ yín sà.
Hello,
À ń gbọ́ yín sẹ́.
Hello, ṣé ń gbọ́? Ẹ kalẹ̀,
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Àkànbí, ó dàárọ̀, ó dàárọ̀.
Ok, Koko Zaria.
Àkànbí ọlọ́ba, ó dàárọ̀, ó dàárọ̀.
Tó máa lọ.
Ó dàárọ̀ sà.
Ẹjí kan bá wa sọ̀rọ̀ kan tó lọ, wọ́n ti bọ́lẹ̀.
Wọ́n ti bọ́lẹ̀, ó yẹ ilẹ̀ ti ṣú nìyẹn.
Ẹ kalẹ̀.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín, Mr. Hafiz.
Yà, èmi ẹ̀ṣẹ̀ jọ yín ni o. Mi ò mọ nǹkan tí ó ń lọ, bóyá ẹ lè ṣàlàyé fún mi.
Ok. Ok, nǹkan tá a kà tí àáfàá yẹn fi sá lọ ni pé àáfàá yẹn rí wípé gbogbo a kà á jáde, àwọn náà dẹ̀ confirm ẹ̀ nípò wà nù Quran pé gbogbo mùsùlùmí ló máa jóná. Kò sí bẹ́ẹ̀ ṣe kírun tó, kò sí bẹ́ẹ̀ ṣe gbàwẹ̀ tó, kò sí nǹkan tó lè yẹ. Allah ní kò sí nǹkan tó lè yẹ pé máa jóná. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Nǹkan tẹ́mi fẹ́ béèrè ni pé sẹ́yìn ní bìlífù nípa ọjọ́ àjíǹde ni àbí báwo? Because mo mọ̀ pé ẹ kì í ṣe Mùsùlùmí.
Ṣé ọ̀rọ̀ believe nípa ọjọ́ àjíǹde ni ká sọ ni, àbí believe nípa pé ẹ sọ fáwọn ẹ sọ fáwọn ọmọ
Ṣé ẹ ní bìlífù nípa ọjọ́ àjíǹde?
Yes, a believe ń bẹ́ẹ̀ torí Muslim ni wá.
Yorùbá?
Gbàtà wá rí kà nínú Quran pé àtúnṣe Muslim náà a máa jóná, so lójú ká máa béèrè.
Ẹ̀hẹ́n, ok. Ṣé rí ní àlàyé ní ṣókí tèmi fẹ́ ṣe, kò sẹ́nìyàn kan tí ó ní mọ̀ tán. Tó tẹ́ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Mùsùlùmí kan tí kò bá rí ìdáhùn fún yín, kò sì tẹ́ ẹ lọ́rùn. Kò mí pé Ìsìláàmù yẹn pé Ìsìláàmù ò dáa, ẹnìyẹn lè má ní mọ̀ débẹ̀. Àlàyé tèmi kàn fẹ́ ṣe lórí àyà tẹ́ ń sọ yìí, mo ti rí, mo dẹ̀ ti rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà làwa náà ti béèrè lọ́wọ́ àwọn afá wa sóyè yín. Àlàyé tí mo rí ńbẹ̀ ni pé ọjọ́ àjíǹde wà, which is ọjọ́ ìdájọ́. Kò sẹ́nìyàn kan Tí kò ní pass through ọjọ́ yìí. Ẹ̀yin ó pass through ẹ̀, gbogbo tẹ́ gbélé ayé yín sí, èmi náà ó pass through ẹ̀.
Ẹ gbọ́ nǹkan tẹ tá à ń sọ ni.
So àyà yìí farabalẹ̀ máa láǹdì síbi tẹ́ ń sọ.
Àyà yìí mo ṣe mùsùlùmí, gbogbo mùsùlùmí ní pátápátá.
Ẹ farabalẹ̀. Ṣé rí nǹkan tó máa ń dùn mí pé ẹ kì í jẹ́ kéèyàn ṣàlàyé.
Ó kírun ọgbà àwẹ̀ wàá jóná. So nǹkan tó kọ́ wá kí nìyẹn, adẹ̀fẹ́ gbòòrò pa nǹkan tẹ́ ní kí n máa ṣe pé mi ní wọná.
Kì í ṣe tó sọ nìyẹn. Ó sọ pé ó kírun.
Àtúwárí kà nínú ìwé yín sí pé máa wọná. Èwo ni máa wá tẹ̀lé?
Kò sọ pé
Abẹ́tà kì í yọwọ́ lápò tí ó yọ̀ náà.
Kò sọ pé èèyàn máa wọná.
Ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ tó sọ tó kẹ́ tó sọ̀rọ̀.
Àyà tẹ́ sọ Ẹ̀hẹ́n. So kò sọ pé èèyàn máa wọná. Ó ń sọ̀rọ̀ nípa ọjọ́ àjíǹde ni. Kò dẹ̀ sẹ́nìyàn kan tí ò ní pass through ẹ̀. Sóyè yín. So ibi tá a bá ti ń pass through ọjọ́ àjíǹde, farabalẹ̀.
Ok, ẹ jẹ́ ẹ má worry, ẹ má worry, Mr. Hafiz. Ẹ jẹ́ kí n gbé síbẹ̀ kẹ́ ẹ kà á, a fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jù, ṣe get òun. Ẹ̀ka kínní, Quran chapter 19 verse 71, pé ẹ kà á.
There is none of you who will not pass over it.
Ok.
Kò sẹ́nìyàn kan tí ò ní pass through over it lóòótọ́. Kò sẹ́nìyàn tí ò ní witness ẹni.
Pass over what?
Kò sẹ́nìyàn kan tí ò ní pass through ọjọ́ àjíǹde.
Ok, ẹ jẹ́ kí n gbé tafsir rẹ̀ jáde. Mo mọ̀ pé nǹkan tó wà níbẹ̀ kọ́ nìyẹn, so ẹ jẹ́ kí n gbé tafsir rẹ̀ jáde káwọn èèyàn lè rí.
Ẹ gbé jáde.
Quran 19 verse 71, tafsir. This is tafsir Jalalain. Ẹ bí a mo lè zoom ẹ kẹ́ lè rí dáadáa.
Ẹ̀sùn mọ́.
Ẹ ti rí.
There is none of you but shall come to it.
That is.
That is, but shall enter hell.
Ìbílẹ̀ sọ pé máa enter.
That shall enter hell. That is, that I, no, sorry, oh, that shall enter hell. This is an inevitability. Dúró.
Inevitability, that is pé kò ní already decreed.
Already. Inevitability Already. Decreed by your Lord.
Ẹ kà níṣó.
Something, oh yeah,
Which
something which we made inevitable and which he
decreed.
Oh yes, decreed.
I ẹ̀ka I.
He Àmọ́ nǹka ẹ̀yìn he will not waive it.
Ẹ yẹ tú kí ni ìtumọ̀ kẹtẹ́ka?
Ìtumọ̀ nǹkan tí mo kà náà, tí mo sọ fún yín náà nìyẹn. Ẹ máa gbọ́, ẹ fàyàwọ́.
Ẹ tún tún ẹ tún tún kà. Ẹ tún tún kà. Mr. Hafiz, ẹ má bínú, ẹ má bínú, Mr. Hafiz, ẹ má bínú, Mr.
Kí ni mo fẹ́ tún kà ń bẹ̀?
Hafiz, ẹ ṣe sùúrù, Mr. Hafiz. Mr.
Ẹ máa gbọ́.
Hafiz, ẹ ṣe sùúrù. Mr. Hafiz, ẹ ṣe sùúrù kẹ́ ẹ lè gbọ́ mi.
Ok, ọ̀yá, mo gbọ́ yín.
Ó yẹ tán máìkì yín, mi fẹ́ ká máa gba bí ẹni gbagba ọtí. Ẹ tán máìkì yín padà. Ẹ̀hẹ̀n, alright, Mr. Hafiz, mo rí pé lọ school. Ṣé ẹ understand nǹkan tẹ́ kà?
Mo gbọ́ yín.
Ṣé ẹ understand nǹkan tẹ́ kà?
Ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣàlàyé ni?
Alright, ó yá, ẹ tún sùn kà.
Ká má máa mẹ sọ.
Ó yá, ẹ máa wọlé, ẹ tún sùn kà.
Àlàyé tèmi fẹ́ ṣe ni mo ti ṣe yẹn lórí Mo sọ Ok.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sà. Mo rí pé ẹ lọ school sà, so ẹ tún kínní ìka àkẹjẹ tú fún wa lédè Yorùbá.
Bẹ́ẹ̀.
Kí ni ó wà níbí? Ó yá, ẹ tún kà.
Mo ti kà á. Ẹ máa farabalẹ̀, ẹ má jẹ́ ká waste time ara wa.
Ok, ó yá, ó yá, ẹ jẹ́ ẹ jẹ́ kí n kà kẹ́tù.
Mo ti kà á.
Ó ní there is not one of you but shall come to it, that is, but shall enter hell.
Ẹ
Ó yẹ túbẹ̀ yẹn.
Kò sẹ́nìyàn kan nínú yín tí a ní mú wọ inú iná.
Kò sẹ́ni kankan nínú yín tí ò ní gba inú iná, tí ò ní dé inú iná. So
Tí ò ní gba inú iná, ẹ tí ò ní gba inú iná.
Tí ò ní dé inú iná, but shall enter, tí ò ní dé inú iná. Ó ti yé yín sà?
Ọ̀ya, mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n, ṣé mo gbà á àbí mo ṣì í? Ẹ má sọ pé ẹ̀ ń gbọ́ mi.
Ẹ máa kàǹsù.
Ṣé mo parọ́?
Ẹ máa kàǹsù.
Ṣé mo parọ́?
Ẹ máa kàǹsù. Ẹ máa kàǹsù. Àlàyé wà lórí rẹ̀ ṣe.
Kí n máa kà á. Mi ò sọ pé kẹ́ má ṣàlàyé. Àwọn èèyàn tó kún ń wò wá, onílàákàyè ni wọ́n. Nǹkan tó sọ bí ó ní kò sí nǹkan kan nu yín tí kò ní dé inú iná. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Mr. Hafiz?
Ẹ máa kàǹsù náà. À ń gbọ́ yín.
Ẹ kọ́kọ́ dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Mr. Hafiz? Ẹ sọ̀rọ̀.
Hello.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ó ní gbogbo yín máa dénú iná.
Hello.
Ẹ ló, mò ń gbọ́ yín.
Ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń sọ̀rọ̀ bóyá nẹ́tíwọ̀kì ni.
Ẹ ok, ẹ bẹ́ẹ̀ mo ń béèrè ni pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Kò sí kankan nu yín tí ò ní dé inú iná. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Inú iná kọ́ ló sọ Hello.
Ẹ sọ̀rọ̀, Mr. Hafiz, láì gbogbo eléyìí. Ẹ jọ̀ọ́ náà.
Hello.
Ẹ ló mò ń gbọ́ yín.
Hello.
Ah.
Ẹ̀hẹ̀n, ọ̀yá mo.
Ah, Tafsir yìí ó sọ wípé
Èmi ò mò ń gbọ́ yín báyìí.
Sọ yìí, àáfàá ti ń bẹ̀rù iná, àáfàá ti ń bẹ̀rù
kò sí kò sí nǹkan kan nínú yín tí kò ní dé inú iná.
Èèyàn gbọ́dọ̀ bẹ̀rù, kò sẹ́ni tó gbọ́dọ̀ bẹ̀rù iná.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Everybody ló gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀, ló gbọ́dọ̀ bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀yá, bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ̀n. So nǹkan nǹkan ìbéèrè mi wà ní pé kí ni ẹ̀yin mùsùlùmí pẹ̀lú bí ẹ ṣe sin Allah kí lẹ lọ ṣe nínú iná?
À ń gbọ́ yín. Mùsùlùmí tó bá sin Ọlọ́run bó ṣe yẹ kó sìn, ṣẹ́ ń gbọ́, tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run,